Ìjákì gbọ́n tèmi wí ná ara rẹ̀ pọ́nu jàgé. Gbọ́n tí ì wí rẹ kílé tí ẹ̀yẹ tó gbádùn lè ṣe. Gbọ́n tí ì wí.
Ẹ wá ẹ̀yẹ mẹ́wàá.
Kí ló fà á tó sì gbá òfin rí báwọn ó sì wá pọ́n lẹ́nu sí?
Ó ti yí padà nù.
Ó ti yí padà, kò yé mi náà.
Àyípadà nù, that is turn of life.
Turn of life.
Lọ́ba ní turn of life ìtàn pè bẹ́ẹ̀ nù.
Èé.
Ìyẹn ìkan yí padà.
Kí ló bó ṣe?
Òun àtòṣùpá wọ́n jọ ní qualification ni.
Òṣùpá náà nù, òun náà ń pè ní.
Òun àtòun lẹ́sẹ̀ kú ń bẹ̀ nísìnyí, wọ́n ti pè é padà ń du rẹ̀ ni.
Òun wà bẹ̀ lálẹ́ ni.
Òun wà ń bẹ̀ gbogbo alẹ́ wọn, ẹni tó bá gbójú ayọ̀ wò kí gẹ́gẹ́ bí mi ṣe wò yìí. Kọ́dà àwọn tí ò tún sí láyé gan wò.
Níbo làwọn yìí wá wá?
Àwọn another planet ni.
Èmi ò bọ́ ní Buhari lọ́dọ̀ alẹ́.
Buhari yóò wá dárú eléyìí lẹ̀. Akílágbára rẹ̀ fẹ́ ká àwa aláyà á jẹ.
Ẹ yà Buhari jẹ.
Àyà jẹ ni. Èmi bá sì yà jẹ, èmi ọ̀ sá lọ ni. Èmi ọ̀ sá lọ ni.
Ẹ̀ ń bọ̀ ojú ìjọba ò tó.
Èmi ti sá lọ nugbó.
Inú gbòǹgbò.
Ojú ìjọba ò tó nugbó.
Wọ́n máa ń wọ ọ̀la tó gé.
Irọ́ ni àkọ́kọ́ mẹ́ta ọ̀sùn fún wọn, wọ́n èé jáde. Inú gọ́ọ̀mẹ́ta ọ̀sìn ìjọba ń gbé bóun ó ṣeré mi nugbó.
Èyí tí wọ́n bá mọ ọwọ́ gúngùn rẹ ọlọ́nu.
Dákun kọ́kọ́ dá dúró báwọn náà.